Rí olóyè Ìgbòho ní Nàìjíríà straight away kọ́ activate? No. Ẹ má jẹ́ kí ẹ rí olóyè ká tó activate. Ṣe rí, èmi lè sọ fún yín pé olóyè wà pẹ̀lú wa. Mo gbọ́ Prophet Nasiru Lai tó ní kí olóyè àti Gani Adams kọ́ lọ rectify problem àwọn bí àwọn kankan bọ̀. Ṣé àníyàn Gani Adams lórí pé kí Yorùbá kó lọ ṣó wà pure? Question tèmi ń béèrè nìyẹn. Ẹ má answer on their behalf. Ẹ ní sùúrù, ọgbọ́n mi, torí kọ́ má bàa ní àwa bias nǹkan kan. Mo ní mi mọ Ìbà Gani Adams, àwọn ni mo torí ẹ̀ lọ sí Àkókó kọ́lọ̀ fọ́run kẹ́dàpọ̀ Williams. Mo ì tí ì gbọ́ lóyè Ìgbòho rárá nígbà yẹn. Kò yẹ pé àgbọ̀ Ìgbòho bọ̀, èmi ọmọ ẹ tó jẹ́ bẹ́ẹ̀. So ṣé àníyàn wọn pure pé kí Yorùbá dá dúró? Táníyàn wọn bá ti pure, àwọn àtolóyè máa jọ ṣe. That's all. Àníyàn olóyè pure nínú níta. Bẹ́ẹ̀ bá polóyè nínú kọ̀rọ̀, á sọ fún yín pé Yorùbá nation lòún dúró lé. Ẹni tó sacrifice to that extent, ah, ní kí Gani Adams kó jáde sójú títì nísìnyí, kó gbé kúmọ̀ nǹkan kan, no. But the fact is, is he speaking in the direction, in the directive táwọn ọmọ Yorùbá fẹ́ gbọ́ nísìn? Already òun àti Tinubu òkìkú ṣọ̀rẹ́, so kí ló ń bà á lẹ́rù? Aláàfin ti wàjà, Aláàfin tó máa pàṣẹ fún Gani Adams ó ti lọ. Ṣé Gani Adams ń dúró de Aláàfin míì kò dé? So bàbá Nasiru Lai ẹ ẹ sọ yẹn, Gani Adams ní kẹ́ bá sọ̀rọ̀. Olóyè ò bá Gani Adams jà. The fact is that olóyè sọ fún gbogbo ọmọ Yorùbá pé òun dúró tán fún Yorùbá nation. Ṣé Gani Adams náà lè jáde bẹ́ẹ̀ kó dẹ̀ insist in it, tó dẹ̀ ń sọ pé ní kọ̀rọ̀ nǹkan mi ló ń sọ? Nítorí pé ní kọ̀rọ̀ olóyè Ìgbòho, it's not because I'm a spokesman, ní kọ̀rọ̀ ẹ̀, Yorùbá nation ló dúró lé lórí. Kó ṣe Yorùbá nation lọ jókòó sí Germany ni. Ṣe rò pé yìí sì kí ẹni tó wà in that extent of life kó wá jókòó sí Germany? Ẹ mọ activities olóyè ń ṣe ní on a daily basis ká tó mú Yorùbá nation wọlé. So bàbá wa Nasiru Lai, mo gbádùn prophecy kí nǹkan máa send ẹ̀ sí mi, mo ti gbọ́. Olóyè ò bá Gani Adams jà. Gani Adams ni ó ń bá ọmọ Yorùbá jà torí pé kò wà honest. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ fún Gani Adams, they are honest people. Yorùbá voice of kìnnì kan, wọ́n pọ̀ ní Japan tó ń ṣiṣẹ́ dáadáa tí mo mọ̀ wọ́n. But the fact is, is he honest? Is he an honest man? Ìbéèrè ni o mọ̀ bá Gani Adams jà. Is he an honest man lórí ọ̀rọ̀ Yorùbá nation? We need him. He's a warrior, he's a fighter, but we need him to come out and be able to speak the language that we nídìí pẹ́pẹ́ ọ̀rọ̀. Buhari ti lọ nísìn, Buhari ló ń bẹ̀rù pé Buhari máa wá gbé òun. Tó bá bí Tinubu dá, kó try láti lọ gbé Gani Adams tábà ní activate, but Gani Adams must prove himself first, torí gbogbo ọmọ Yorùbá máa defend Gani Adams pẹ̀lú olórí burúkú Tinubu, bomb bastard, CIA asset. Ẹgbọ́n sókè, Mr Sam.